What is the Ojude Oba Festival actually about? That history will be shared by me very shortly. Wait for it. But before then, the beautiful pictures I have so far seen are enough to forever boost my pride as a Yoruba man. Had I been born a non-Yoruba, I would have been filled with envy. Àbájọ tí wọ́n fi ń pe àwọn Ìjẹ̀bú ní ọmọ alárẹ̀. Do you even know what that means? Ìjẹ̀bú ọmọ alárẹ̀ kì í ṣe ọmọ aláàárẹ̀ o. Arẹ̀ meaning Ìjẹ̀bú fúnra rẹ̀, Ìjẹ̀bú ọmọ ọlọ́mọ, Ìjẹ̀bú himself, Ìjẹ̀bú on top, Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Gbogbo ẹ̀yin Ìjẹ̀bú, you all have established yourselves as the owners of flamboyance, pageantry, splendor, magnificence, steeze, pomp, and the kind of beauty that is garnished with pride. You have consistently shown that the word Yoruba is synonymous with beauty. In fact, all the dictionaries in the world should just use the word Yoruba as their definition of beauty. Because kí leléyìí? Ah ah, kí ló dé? Ẹ lẹ fẹ́ pa mí, ọmọ. Ah, bí akẹ́kọ̀ọ́ pa mí dànù dànù. Ojúde Ọba keeps getting bigger and bigger every year. Ìròyìn ò tó àfojúbà. You needed to have been there last Sunday to see how much better than last year's this particular one was. Ojúde Ọba is here to stay forever with us. Nítorí ọdún tí kìí tì ní àfi bí ọtí. Tá a bá da ọtí sínú ife báyìí and you leave it for many years to come, it will never get spoilt. Its freshness will never diminish. In fact, the longer it stays, the better it becomes. Nítorí ẹ̀ ni Yorùbá fi sọ wípé ọtí kìí tí. And that is why, again, the presence of Eagle Aromatic Schnapps in the just concluded Ojude Oba Festival is of high significance. Bí ṣìnáàpù bá wọnú ara èèyàn tán, gbogbo ara ọ̀hún á sì ta kébé. Ojude Oba Festival has tapped from the àṣẹ of longevity resident in Eagle Aromatic Schnapps. Therefore, it will never die. Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè. Wàá ṣeré.
Them, tell them, let them know say wọ́n lè bá Ìjẹ̀bú Àwùjalẹ̀.